Àpamádà elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.
Ọjà Òde láwà nílùú Òde Rẹ́mọ, níbi tí a rí tí àwọn ọmọdé tí wọ́n nájà, àwọn àgbàlagbà tí wọ́n nájà, àwọn ọkùnrin, àwọn onílé, àwọn àlejò, tá a rí gbogbo wọn táwọn náà wá bá wa nájà nílùú Òde Rẹ́mọ. Afẹ́wọ́n náà ọjà báyìí láti fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà tí wọ́n ti wà nínú ọjà náà. Ẹ máa bá wa ká lọ. Ìyálọ́jà náà ni mo wà pẹ̀lú wọn yìí. Gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà ṣe máa ń sọ pé ẹnu oníkinní kan la ti máa ń gbọ́ kinní kan tó jẹ́ tàwọn àgbàlagbà. Ẹ máàmi, ẹ bá mi sọ orúkọ yín ní kíkún mà.
Orúkọ mi ni Ìyáàfin Morónkejì Ẹ̀fọ́ Àpẹ.
Tí ẹ jẹ́?
Ìyálọ́jà ti Òde Rẹ́mọ.
Látìgbà tí a ti bẹ̀rẹ̀ ọjà ìlú Òde Rẹ́mọ, báwo nínú yín ṣe rí mà?
Ah, inú mi dùn o, ṣùgbọ́n látìlẹ́yìn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ kábíyèsí mi.
Ìyẹn kábíyèsí aláyé òde tìlú Òde Rẹ́mọ.
Tó fi àyè gba àwa ọmọdé, àwọn ọ̀dọ́, pé kán kún mi lọ́wọ́ ṣiṣẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ aṣáájú ìyálóde ti Òde Rẹ́mọ, Mrs Chief Mrs Ìdòwú Mọ́mí bí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kú àtìlẹ́yìn, àti àwọn bàbá lọ́jà àti àwọn pàǹpá o, àtòsí ìyálóde.
Ìdòwú Òbí, ìyẹn mọ́mi bí. Gbogbo àwọn olóyè ọjà pátápátá, ká dúpẹ́ lọ́wọ́ wọn. Máàmi, àti débí a rí pé ara àwọn aláta, àwọn oníyọ̀, àwọn oníṣu, àwọn onípọ̀mọ́, àwọn tó ń ta ọtí ẹlẹ́rìndòdò, àwọn tó ń ta aṣọ, kò sí nǹkan tá a bá wá síbi tí ò sí ń bí, àbí?
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ẹ̀ pátá ló wà.
Láṣẹ.
Kí wàá ní ìmọ̀ràn yín mà fún àwọn tó jẹ́ pé wọn ò tí ì ní ìgbàgbọ́ nínú ọjà yìí, tó yẹ pé wọ́n yìí ń lọ sí àwọn ìlú òkèèrè láti lọ máa ra nǹkan mà?
Lóòótọ́ ló jẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kò tó rí bẹ́ẹ̀ o. Ní ìsìn, ẹ jẹ́ ká jọ sọwọ́pọ̀ o, ká jọ gbé lárugẹ o. Tẹ́ bá rajà lókèrè, ẹ máa kó máa bọ̀ nílé ká wá tà, ká má fi owó tó lágbára, ká má fi lé. Gbogbo wa la máa jèrè ọjà o.
Àṣẹ.
Mo dẹ̀ ń bẹ̀bẹ̀ fún ọmọkùnrin tí Òde Rẹ́mọ, ọmọbìnrin fún Òde Rẹ́mọ. A sì ní ìdí ìrànlọ́wọ́ o, kán má dá wa dá o.
Pé ẹ nílò ìrànlọ́wọ́ gbogbo ọmọ Òde Rẹ́mọ pátápátá.
Láti òde lọ dẹ́kọ̀ òkun la nídìí ìrànlọ́wọ́ o, kán má dá wa dá o. Wọ́n ń ṣe ń bọ̀ o. A dúpẹ́ lọ́wọ́ wọn o, torí ọlá nǹkan kan ní nǹkan kan fi mí o, ọlá wọn náà la fi mí o. Àwọn ní èjìká tí ò jẹ́ kí ọrọ̀ àṣà ó jábọ́ lọ́rùn o, kan túbọ̀ wá ṣe alátìlẹ́yìn wa o.
Ẹ ṣe, àdúpẹ́ mà. Ẹ bá mi sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí mà.
Orúkọ mi nìyáàfin Morónkejì Ẹ̀fọ́ Àpẹ, ìyálọ́jà tí Òde Rẹ́mọ.
Ìlú Òde Rẹ́mọ. Ẹ ṣe, àdúpẹ́ mà. A tún ń tẹ̀síwájú nínú ìfọ̀rọ̀wọ́rọ̀ wa náà, èyí tí à ń ṣe lọ́wọ́ nílùú Òde Rẹ́mọ, tí èmi wá jẹ́ ọjọ́ pàtàkì, ọjọ́ ọjà nílùú Òde Rẹ́mọ. Mo rí pé àsìkò àwẹ̀ láwà, àwa mùsùlùmí ń gbàwẹ̀, àwa kìrìsìtẹ́nì náà, àwa náà tó bẹ̀rẹ̀ àwẹ̀ wálé ní. Ẹ jẹ́ kí n mọ̀ yín kíkún sà.
Ẹ ṣe púpọ̀. Orúkọ mi ni Olóyè Adésànyà Olúṣèyí Adéṣẹ́gun.
Tí gbogbo ẹ̀wọ̀n mọ̀ sí?
Bàbá lọ́jà tí Òde Rẹ́mọ.
Ìyẹn ìkíní.
Olórútún ní Òde Rẹ́mọ náà.
Ìyẹn ìkejì.
Olóyè púpọ̀.
King of Boys ńkọ́?
Àdúrà wa gbà.
Bàbá àwọn ọmọ ọ̀ta.
Ó wà ń bẹ̀, àtọmọ́nú ilé, àtọmọ́nú yàrá, èmi ni bàbá wọn.
Nígbà tí a bẹ̀rẹ̀ ọjà nílùú Òde Rẹ́mọ sà, báwo nínú tiẹ̀ kọ́kọ́ ṣe rí sà?
Tí wọn bá gẹṣin nínú mi, kò ní kọsẹ̀.
Kò lè kọsẹ̀.
Tí wọn bá gun ẹṣin nínú mi, Nítorí nígbà tá a wà ní kékeré, à ń rí ibi mẹ́sẹ̀ sínú ọjà yìí, ṣùgbọ́n láti bí 40 ọdún sẹ́yìn, kíní ẹ ti rí bó ṣe rí.
Gẹrẹmẹjẹ ló wà.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, àtìlẹyìn aláyé òde àtàwọn nẹ̀tònẹ̀tò tó ń tì wá lẹ́yìn kó lè ṣeé ṣe. A dúpẹ́ lọ́wọ́ wọn.
Tọ́lọ́ndẹ̀ tí wàá gbà tó ti wá ṣe é ṣe báyìí.
Tó fi di bó ṣe rí, lágbára Ọlọ́run, kó di púpọ̀, kó di ńlá, kí gbogbo wa gbádùn ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ aṣíwájú ìyálóde tí ó de Rẹ́mọ pẹ̀lú akitiyan wọn, àwọn ọmọ ìyálóde ìlú, àwọn ọmọdé ìlú, àgbààgbà ìlú, gbogbo wọn ni wọ́n dúró tí.
Tí wọ́n ràn wá lọ́wọ́.
Fún àtìlẹ́yìn ọjà.
Fún àtìlẹ́yìn ọjà yìí, bẹ́ẹ̀ ni.
Bámísà.
A tún ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wa tó ń yọwọ́ sí wa. A dúpẹ́ lọ́wọ́ wọn.
So àwọn kan tún ń yọwọ́ pé àfẹ́ kí ọjà ó ti bẹ̀rẹ̀ o.
Yọwọ́ Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ láàrin méjì.
A dẹ̀ tún nídìí ìrànlọ́wọ́ fún àwọn tó gbọ́jà kéréje kéréje sílẹ̀.
sí
Ẹ bá a sọ fún àwọn ọmọ wa.
Pé bí empowerment, pé oyè báyìí o, ọjà tó ń tà yìí o, tó o bá mọ́lẹ̀ náà mọ́ o, Ńlá sí i.
Bẹ́ẹ̀ ni. Á di ńlá. Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ràn yín sà fún àwọn tó jẹ́ pé wọn ò tí ì ní ìgbàgbọ́ nínú ọjà Òde Rẹ́mọ yìí.
Ẹ bó ṣe máa ń rí nìyẹn.
Òde Rẹ́mọ yìí.
Bó ṣe máa ń rí nìyẹn. Tí wọn bá kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan, a kọ́kọ́ máa rú àwọn èèyàn lójú.
Pé ṣé na lie ni àbí na
Na true? Àti pé ọmọ mi tí wọ́n ti bí 40 years lòun lọ́jà lójú ẹ̀rí. Ìgbà kékeré tí wà lèmi sọ yìí. Gbogbo ibi lọ sájìnà, lọ sọ́nà ìtumọ̀sán.
Ẹ nílé kọ́. Ok, náà dúró. Tí bá fẹ́ ra bra, ṣé size oríṣiríṣi ló wà níbí àbí? Tí bá fẹ́ rà fún ìyàwó mi, ṣé wà níbí? No, oríṣiríṣi, ṣé kò wọ́n rárá àbí? Látìgbà tí ọjà òde yìí ti bẹ̀rẹ̀, báwo ni inú yín ṣe rí? Inú yín dùn gan. Mo rí pé ẹni yìí ó ti pẹ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá náà bí sí, ṣùgbọ́n Haúsá ni ọkọ ẹ̀ náà, Haúsá ni. Bá mi fi Haúsá fi dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Òde Rẹ́mọ àti gbogbo ọmọ Òde Rẹ́mọ tí wọ́n ṣètò tọ́yọ́ kó wa. Bá mi fi Haúsá jù.
To, alhamdulillahi, masha Allah, ga mu nan mun zo kasuwa. Ubangiji Allah ya kawo ci gaban kasuwan garin Ode. Mu ma muna fatan alheri, gaskiya mun ji daɗi sosai sosai. Ubangiji Allah ya kawo ci gaban shi sosai, mu ma muna farin ciki. Masha Allah, kuma Ubangiji Allah ya taimaka maka Kabiyesi, ya yassare maka, ya ɗaukaka ka lokacin da ka kafa wannan kasuwar. Ubangiji Allah ya sa mu samu ci gaba da samun ci gaba a garin Ode. Mun gode sosai. Allah, muna maka fatan alheri dukkan mu Hausawa.
Ẹ ó dàbí mo gbọ́ Haúsá mezudanka àbí?
Me sunana?
Àbí ṣe ní tiwọn náà nìyẹn?
To, faɗi sunana, ai ka san sunana.
Sọ ní Yorùbá jàre.
Òun náà ni mo ní kó sọ orúkọ mi, ṣe bó mọ̀.
Kí lorúkọ ẹ?
Eh?
Ó yá, sọ orúkọ ẹ.
Aliyu Alima.
Aliu Alima, ẹ ṣe.
Pé kán cooperate, kán ràn ìlú lọ́wọ́. Wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ ṣe tó tent yẹn, wọ́n tún fi sí àdọ́sìn mẹ́rin mẹ́rin sí i. Tẹ́ mọ̀ pé opportunity náà wò kò kún tó báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, counter bíi mẹ́fà la kàn máa rí ní ìsinyìí, àdẹ̀lẹ̀ ká counter mọ́. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ọ̀ nísìnyí, inú yín dùn sí?
Inú mi dùn sí, inú mi dùn sí ìyálọ́jà tuntun.
Àwọn ìyálóde ìlú.
Àtàwọn ìyálóde ìlú, inú mi dùn sí wọn.
Àwọn jagun pàpà balọ́jà ti ṣe nǹkan.
Inú mi kò sẹ́ni tí inú bí mi sí, inú mi tẹ̀ ń dùn kan wípé ọjà ti ń yàtọ̀, torí ńgbà kan mo gbàdúrà lọ́jà ìmọ̀ náà, ọjà yìí ó máa gbèrú sí o, ó dẹ̀ máa di nílá o, torí ńláńlá lè wé sápò, ńláńlá lè wé ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Mo gbàdúrà yẹn kó máa ṣẹlẹ̀, ó dẹ̀ ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Mr.
Kí lorúkọ tí yín? Kí lorúkọ yín?
Abudu Lamidi.
Ṣé ọmọ bíbí ibo ni yín?
Ọmọ bíbí Ẹ̀gbá nínú ìṣàdé ni mo wá síbí.
Wọ́n ti pẹ́ lè gan, ẹ ti bímọ sí lè.
Mo ti lo ọmọ tí mo bí gan ti kọ́ṣẹ́, ó ti fírì.
Bọ́n kò tí ì lọlé ọkọ?
Ọkùnrin ni.
Kò tí ì níyàwó?
Kò níyàwó bẹ́ẹ̀ tó ti fírì, kò tí ì lówó ra irinṣẹ́ ni mo ṣe ní.
Kò tí ì rówó ra irinṣẹ́.
Bẹ́ẹ̀ ni, fọgànẹ́sà ló Lébìrà ló ń bá lọ.
A máa ṣiṣẹ́ lórí irinṣẹ́. A máa ṣiṣẹ́ lórí irinṣẹ́.
Ó yé mi sà.
Ok sir, ẹ ṣé sir.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.